Àwọn bàbá wa ló sọ wípé tá a bá dijú, a máa ríran. Mo kí gbogbo yín, ẹ káàárọ̀ o. Mo kí gbogbo ọmọ Yorùbá. Dẹ̀ mo dẹ̀ tó fi àsìkò yìí kí gbogbo ọmọ Ọ̀yọ́ Aláàfin pátá, most especially gbogbo Ọ̀yọ́ State. Mo wá kí àwa tá a wà ní Ọ̀yọ́ town. Ẹ̀yin brother mi àti sister mi, tẹ bá bá mi listen sí nǹkan tí Aláàjì yìí sọ, wọ́n pe Aláàjì ní, Aláàjì náà ní Aláàjì Igi Ògùn, ọmọ Ọ̀yọ́ Aláàfin ni, and I'm expecting such from Aláàjì wa Akéwùgbà Gold. Fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n máa ń bá Akéwùgbà Gold sọ̀rọ̀, bóyá lẹ mọ̀ pé Akéwùgbà Gold ń ṣe ọmọ Ìbàdàn. Akéwùgbà Gold ò tán mọ́ ẹnìkankan nìbàdàn. Ọ̀yọ́ Aláàfin nílé bàbá ńlá bàbá tó bí lọ́mọ. Bẹ́ẹ̀ ni èmi Ààrẹ Almaroof, Ọ̀yọ́ Aláàfin nílé bàbá ńlá bàbá ẹni tó bí mi lọ́mọ. Ẹ bá wa gbọ́ fídíò yìí. Tẹ bá gbọ́ fídíò yìí tán, ó ní nǹkan tí mo fẹ́ fàyọ ńbẹ̀.
Àwa aládìbò fún àtọ́ wà ń bẹ́ẹ̀. Ẹwà dúró yà ti ń jẹ wá látọ̀dọ̀ gómìnà, pàápàá jùlọ lọ́yọ̀ State. Ẹ̀dàkọ̀ bá ní gbé yìí sáyé. Ọ̀yọ́ State University education ti ń bẹ lọ́yọ̀ọ́, gbogbo ọmọ Ọ̀yọ́ ló ti dẹrú ń bẹ̀. Gbogbo ayé ló sì gbọ́ yìí, torí pé ń jọ wọ́n ní àá ẹ má dìbò fún Mákindé. Àwa mùsùlùmí Ọ̀yọ́ ní ẹ má wọrí àádìí òní rí ajẹ. Àmọ́ ní akwẹ́dì láàárọ̀ yìí, wọ́n rẹwà jẹ lọ. Ọmọ gbúọ́ra ńlọ lórí ibẹ̀, igbákejì ọmọ Ìbàdàn, bọ́sà abẹ ọmọ Ìbàdàn, rẹ́gísírà rẹ̀ ọmọ Abẹ́òkúta, Liberia rẹ̀ ọmọ Ògbómọ̀ṣọ́, dàrẹ́tọ̀ wọ́n sì sọ tó fẹ́ yàn fún alóní àbí lọ́la ọmọ Ìbàdàn. Ọ̀yọ́ wá dẹnu lẹ̀ kalẹ̀, àwa àwọn bọ̀, àwa ń sọ fún wa ní wútúbà ẹlẹ́ẹ̀kejì wípé ní agbára Ọlọ́run, nígbà ààbò bá yá, ẹ mà pàgọ́ ìbò tá a fi yẹ gómìnà Mákindé, Ọ̀yọ́ Aláàfin ní nọ́mbà 2. Ọ̀yọ́ Aláàfin, èmi gẹ́gẹ́ bá gómìnà sọ̀rọ̀ direct láti fóònù ìyá wa Mọ̀súrà tẹ̀bẹ́ wọrí. Àmọ́ ẹ sá dákun, tó bá délẹ̀, ẹ má fìyà jẹ á lọ́yọ̀ọ́ o. Ẹ̀rí Àtìbà FM abandon, hospital wa lọ́yọ̀ọ́ abandon, ìyá kọ́ẹ̀dì tí mẹ́wájú wa dáa ti ẹ̀rọ báwa náà ń gbọ́, à ń yọ̀ wípé àwọn Ọ̀yọ́ náà ti ní yunifásitì. Gbogbo ọmọ ìlú míì ní wábẹ́ ẹnu Ògbómọ̀ṣọ́. LAUTECH, ọmọ ìlú ọmọ Ọ̀yọ́ ẹgbẹ́dẹ́gẹ̀sì nìkan lọ́ra pálá ló débẹ̀ rí. Ẹ lọ Ìlọrin, number 1 to 20 Ìlọrin ní ọ̀jẹ̀. Ẹ lọ Ìbàdàn lónìí, Ìbàdàn ní yes, University of Ìbàdàn, ọmọ Ìbàdàn lọ́gbọ́dọ̀ wà ń bẹ̀ náà lọ́wọ́ ń bẹ̀. A ti gbọ́ adẹ̀pọ̀, ẹ wà ń mọ̀ pé pípọ̀ òwe ṣe yaba. Islam ń kọ́ wa, bàbá ti ní tí ọ̀bẹ já wí, ẹ̀ ń gbọ́ wa lójú lọ́yọ̀ọ́. Àwa mùsùlùmí wà dánú rẹ̀. Ipò number 1 to 30 ní Akwẹ́dì, ipò number 1 to 30 ní yunifásitì Aláyàndé, kò sí ọmọ Ọ̀yọ́ nínú ẹ̀. Kò tún wá mùsùlùmí kan tí mẹ́mẹ́ bí àbọ̀ báyìí ni mùsùlùmí lọ́dọ̀ pọ̀ lọ́yọ̀ọ́. Adẹ̀dìbò yẹn tẹ́yìn náà dẹ́ mọ̀ pé ìbò wájú tògbómọ̀ṣọ́ lọ, ìbò wájú tó sẹ́yìn lọ. Lẹ́yìn Ìbàdàn ìbò rẹ̀ pọ̀ jù fún wa. Ẹ bá wa ṣàtúnṣe rẹ̀. Tẹ́ ẹ bá bá wa ṣàtúnṣe rẹ̀, ẹ ń bọ̀ wá padà, nítorí pé ọ̀rọ̀ owó òkú rà wá. Gbogbo àwọn mùsùlùmí gẹ́gẹ́ bí aháàdì mùsùlùmí gbogbo olè Ọ̀yọ́, à ń sọ fún wa pé inú owó ò dùn o. Lórúkọ gbogbo mùsùlùmí lọ́kùnrin, lórúkọ gbogbo mùsùlùmí lóbìnrin, inú wo ò dùn. Lẹ́yìn pé inú wo ò dùn, ẹ fún àlọ́ba Àǹfààní la rí yìí pẹ̀lú gbogbo ayé tí wò wá lọ́lọ́. Tó kálukú bá ṣe dáadáa á wì, ìsàlẹ̀ ẹkùn wà yá wì. Ẹlẹ́ẹ̀kẹta, ààrẹ orílẹ̀-èdè, nǹkan máa ń ṣe yín, ẹ máa ń sún.
Ẹ̀sìn rẹ̀ wá jẹ́ jù.
Gbogbo lectures ń gbà wá ní apẹ́dì, ọmọ Ìbàdàn ni. Ọ̀sọ́mọ Ọ̀yọ́ tó bá fẹ́ràn Ọ̀yọ́ yìí tí ọmọ rí ti ń ṣẹlẹ̀ ní Ifẹ̀, tínú rẹ̀ ó dùn.
Báàbù, kí ni ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Nígbà yẹn bá tún pe ọba míì pé lọ́ba ọ̀gá gbogbo ilẹ̀ Yorùbá.
Lẹ́yìn Aláàfin.
Táàsì máa túmọ̀ rẹ̀. Aláàfin alẹ́ wà láyé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ọlọ́run kọ́ mọ́sá jẹ́ kí á rí yín pẹ́. Àlùbáríkà nábì lọ́dọ̀ Ọlọ́run.
Now, gbogbo wa la ti rí fídíò yẹn. Ṣe rí ọ̀rọ̀ mi, ó dálé lórí nǹkan tí Governor Ṣèyí Mákindé tó ń ṣe fún wa lọ́yọ̀ọ́. Ọ̀rọ̀ mi ó dálé lórí Governor Ṣèyí Mákindé. Governor Ṣèyí Mákindé, number one, kò bá má jẹ́wọ́ o, kò bá má jẹ́wọ́, Your Excellency, kò bá má jẹ́wọ́ ló máa perform irú miracle yẹn fún wa lọ́yọ̀ọ́. Àwọn ọmọ Ọ̀yọ́ àgọ́ o, tá a bá dákẹ́, kì í ṣe pa àgọ̀ àbá àmọ́ nǹkan tó yẹ ká ṣe. Ṣe rí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń dánwò yẹn, inú ń bí mi nítorí pé ìwọ gọ́gọ́ fúnra rẹ̀ o ti gbèlú òyìnbó rí. State tí mo wà yìí, o ti gbé bẹ́ẹ̀ rí dáadáa. Governor Ṣèyí Mákindé, ọ̀rọ̀ ebú kọ́ leléyìí o, àmọ́ tá a bá sọ ní jẹ̀lẹ́ńkẹ́, tẹ́ ẹ̀ bá gbọ́, àwọn ọmọ Ọ̀yọ́ máa padà yíjú padà sí yín tó ti yé yín. Ẹ gbọ́ nǹkan tí Alhaji Igi Ogun sọ, kí school wà ní inú town wa, kó dẹ̀ jẹ́ pé orí olórí rẹ ní kó máa wá sìn wá lọ́yọ̀ọ́. Ṣe rí níbi tẹ́ ẹ̀ ń bá ọ̀rọ̀ yìí bọ̀, Governor Ṣèyí Mákindé, ẹ mọ bí nísinsìnyí mọ̀ pé APC ó níbi tó fì sí, ẹ máa bà PDP jẹ́ fún the next governor. Ṣe rí ibi tí orí ọmọ yóò ti wá pé ni wípé kò ń sọmọ Ọ̀yọ́ nìkan o, in general, gbogbo ọmọ Nàìjíríà la máa wù abẹ́. Wọ́n ti tún dìbò lẹ́ni tó ń yìnbọn bì kan. Kí ló dé tí Ọ̀yọ́ tó jẹ́ pé Ọ̀yọ́ ló gbé orúkọ tó ń jẹ́ Ọ̀yọ́ State ló gbé sórí, Ọ̀yọ́ yìí náà dẹ̀ lẹ́ ń fà sẹ́yìn ẹ̀yin bàbá yìí? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ kó jẹ́ pé Ọ̀yọ́ tí àwa tó jẹ́ pé ó gbé orúkọ Ọ̀yọ́ State lé lórí, tẹ́ ẹ bá máa yan governor, ẹ máa lọ sÓgbómọ̀ṣọ́, tẹ́ ẹ bá máa yan àwọn tó ní ipò gidigidi, ẹ máa mú gbogbo ẹ̀ nìbàdàn? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ náà? Ṣọlá àwa tèkúrò àbá wa tàkàrà lọ́yọ̀ọ́ ni? Èwo ni wèrè? Ṣé rí Governor Ṣèyí Mákindé, ẹ jẹ́ sọ ọkọ fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn sister tó ń ṣiṣẹ́ bọ̀, iṣẹ́ yẹn ò tí ì yọ, kò yọ rárá. Number one, mo fẹ́ pe àkíyèsí Honourable Gbẹ́ngà Oyèkọ́lá ti Àtìbà. Mo dẹ̀ fẹ́ pe àkíyèsí Ramon Ọlọ́runpọ̀. Mo fẹ́ pe àkíyèsí ẹ̀ sí kínní. Ṣe rí dẹ̀, mo dẹ̀ tún fẹ́ pe àkíyèsí Senator Akíntúndé Yunus. Mo dẹ̀ fẹ́ pe àkíyèsí Senator Akeem Adéyẹmí Skime. Ṣe rí ẹ̀yin tí mo dárúkọ yìí, tẹ́ ẹ bá dákẹ́, tẹ́ ẹ ń wòran lójú ayé tiyín, tẹ́ ẹ bá rí nǹkan kan ṣe sí kinní ní ojú ayé yín tí gbogbo ẹ fi bàjẹ́, a lè rí mú mọ́. Olómúrò àwa yìí dìde. Ọmọ Ọ̀yọ́ ni mí, ìlú òyìnbó ni mò ń gbé over 2 decades láti rí oríṣiríṣi nǹkan. Níjọ́ tí mo ti kúrò nílùú bàbá mi, ṣé kí n má parọ́ fún yín, táwọn kan ń fàtẹ́gùn yín sára àwọn kékeré, 1% out of 100 lẹ́ ń ṣe. Mi ò rí ìyàtọ̀ lẹ́yìn títì kan tó wá látọwọ́dé tó dọ́jà àwọn yẹn, ó tán. Gbogbo kọ̀rọ̀ ìlú kò dáa, kò síná nínú Ọ̀yọ́ rárá. Wọ́n máa lo náà ọjọ́ kan, 4 days wọn ní lo náà. Adèlá níjọba. Gbogbo nǹkan mèremère, the beautiful things láyé yìí, ẹ fi kọ́kọ́ sọ̀yọ́. Ìbàdàn lẹ́kọ̀ọ́ gbogbo ẹ̀ lọ. Nígbà tó dẹ̀ dìbò yẹ, gbọ́ nǹkan tí Alhaji Igi Ogun sọ. Àwa ni number one tó gbé, àwa ni number one tó gbé ìbò iṣẹ́, number one àbí number two tó gbé position Governor Ṣèyí Mákindé. Governor Ṣèyí Mákindé, eléyìí ò dáa o, eléyìí ò dáa rárá. Tẹ́ ẹ̀ bá rẹ́ni sọ fún yín, eléyìí ò dáa o. Àwọn ò ń ṣerú lọ́yọ̀ọ́ o, à ń ṣerú lọ́yọ̀ọ́, yóò kì í jagun o. A dẹ̀ máa ń jókòó. Kí ló dé wá sọ ìlú wa, ẹ wá sọ ìlú wa di ibi tí gbogbo yín tẹ fi ń gbálẹ̀, tẹ́ ń gbásẹ̀ lé lórí? Abájọ Is that the reason why tẹ́ ṣe ń delay Aláàfin? Torí kò yé mi. Tó bá jẹ́ the reason why tẹ́ ṣe ń delay Aláàfin, ẹ fún wa ní ọba, ó tó gẹ́ báyìí. Torí mo mọ̀ pé tá a bá lọ́ba, gbogbo nonsense tẹ́ ń perform yìí, ẹ ní lè perform ẹ̀. Nígbà tí àwọn ọba bá kó gbogbo àwọn Ọ̀yọ́mèsì tó ní kí ìdílé kọ̀ọ̀kan kó kóra wá, ṣé gbogbo ibi tẹ́ ti lọ́ yan àwọn olórílẹ̀ wa lórí, ṣé àní ti pa ni? Ẹ̀yin èèyàn, bá mi dá sọ̀rọ̀ yìí náà. Ẹ jọ̀ọ́, tí n bá jẹ̀bi ọ̀rọ̀ yẹn, sọ fún mi. Why ti school àwọn nǹkan mèremère máa wà nínú Ọ̀yọ́, àwọn nǹkan bíi méjì mẹ́ta náà tá a gbójúlé, ẹ máa wá lọ mú ọmọ Ìbàdàn kó máa ṣolórí láì ṣe pé à lọ sí school? Àkàwé náà. Dẹ́bàdẹ́ máa rí ọmọ Ọ̀yọ́ tó bá máa kàwé báyìí, ó máa kàwé yẹn kan lẹ́ni. Tẹ́ bá máa rí tó máa luko báyìí, ó máa luko débi pé kò mọ bó ṣe lè fi ìdí ìkọ orúkọ ẹ̀ lásán kò lè kọ́. Bọ̀dẹ́ bá máa rí ẹni tó máa kàwé, ó máa kàwé yẹn kan lẹ̀ débi pé kò sí nǹkan tẹ́ fẹ́ mú wá. Ṣèbí inú Ọ̀yọ́ ni Sọjí Adé Sọjí, Honourable Sọjí wà, SOJ ọ̀rẹ́ mi ni. Ṣèbí inú Ọ̀yọ́ ló wà. Ṣèbí ọmọ Ọ̀yọ́ ni Yunus àbúrò tèmi tó wà ní Canada. Ṣèbí ọmọ Ọ̀yọ́ ni, ó kàwé dáadáa tí ó ṣe pé wọ́n ní dẹ̀sẹ̀ tí mo mọ̀ lóríṣiríṣi tá a lè dárúkọ. Kí ló dé náà? Ẹ wá ń fìyà jẹ wá, ẹ̀dẹ̀ fi hàn wá, ẹ ń fìyà jẹ wá, ẹ̀dẹ̀ ń tìbọ̀ wá lójú, ẹ̀dẹ̀ rò pa máa dákẹ́. Níbo náà ti ṣerú ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wo, ṣe rí nǹkan tẹ́mi máa ṣe ni pé mo máa pe àkíyèsí ẹ̀yin ẹgbẹ́ yìí. Mo máa pe àkíyèsí ẹ̀yin ẹgbẹ́ yìí. Now it's time for us láti get up, láti dìde, láti complication of name of representative of Ọ̀yọ́ group. Àwa tá a jí ọgbẹ́ ọmọ Ọ̀yọ́ group, tá a represent Ọ̀yọ́ group ní gbogbo Ọ̀yọ́ pátápátá, tí ó bẹ̀rẹ̀ látòrí the Ọ̀yọ́ champion, Ọ̀yọ́ Development Council, Ọ̀yọ́ Solidarity Forum, Ọ̀yọ́ Àtìbà Unity Forum, ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́ Aláàfin nílé lóko, ẹgbẹ́ ọmọ Ọ̀yọ́, Ọ̀yọ́ tiwa tiwantiwa, Ọ̀yọ́ Àtìbà Visionary Group, Ọ̀yọ́ Group, Ọ̀yọ́ Global Congress, Ọ̀yọ́ Aláàfin Descendant Global Union, Ọ̀yọ́ Parapọ̀ Community, Ọ̀yọ́ Vanguard. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣe ní gbogbo ẹ̀yin ẹgbẹ́ yìí, this is the time for us to work. I swear to God, inú bí mi. Mi ò ní pa fún yín, kíní yẹn ó ń dùn mí gan. Inú bí mi nítorí pé nǹkan tí gómìnà Ṣèyí Mákindé ṣe kò ṣe nǹkan tó dáa rárá, kò ṣe nǹkan tó dáa. Èmi gángan fúnra mi báyìí, mo mọ iye ìgbà tí mo fi campaign fún Ṣèyí Mákindé ní 6 years ago, àbí ẹ? Yes, the first election, ọdún 4 tẹ́ kọ́kọ́ ṣe. Gómìnà Ṣèyí Mákindé, mo campaign fún ẹ. Kí ló dé tó jẹ́ pé àwọn ọmọ Ọ̀yọ́ tá a dìbò fún ẹ ló ń fìyà jẹ wọ́n? Ṣe bẹ́ẹ̀ náà, ìwà burúkú nìyẹn, ìwà burúkú nìyẹn. Àwọn sister wọn dẹ̀ láti sọ fún ẹ, àwọn brother wọn láti sọ fún ẹ, nǹkan tó ń ṣe fún wa lọ́yọ̀ kò dáa rárá. Ẹ fún wa lọ́ba, enough is enough. Tá a bá ní ọba yìí ní máa perform miracle yìí. Ẹni Aláàfin tá a bá ní, ó ní àṣẹ láti kọ lẹ́tà sókè, ó ní àṣẹ láti kọ lẹ́tà sí Tinubu. Ọ ẹ lè máa ṣe nǹkan bẹ́ẹ̀ fún wa lọ́yọ̀ọ́ náà. Kí ló dé? Gbogbo àwọn honourable wa, kí ló dé tẹ ìwà ń bẹ? Ẹjọ́ tó lọ lójú tèmi, ṣé wọ́n fi ń ṣe decoration ni? Ṣé decoration lẹ wà fún? Tó bá yẹ decoration lẹ wà fún, ẹ jẹ́ ká mọ̀. Ẹ̀ẹ̀kan lè máa bu ẹnu àtẹ́lù wá lọ́yọ̀ọ́. Tó bá máa ṣe nǹkan báyìí, Ọ̀yọ́ ni. Tó bá máa ṣe nǹkan báyìí, Ọ̀yọ́ ni. Òní sì ẹ wo bí Ọọ̀ni Ifẹ̀ ṣe ń gbé gbogbo nǹkan tí ò tọ́ sọ̀rọ̀ ní gan ní ṣe. Ẹ má bínú o, mo mọ nǹkan tí mò ń sọ o. Ẹ wá ń dìlé ọba wa. Kí ni reason tẹ́ fi ń dìlé ọba wa? Ṣé nítorí ìpẹ́ lè rí nonsense ṣe ní gómìnà Ṣèyí Mákindé ló fi ń dìlé ọba? I was giving you support before, but nǹkan tí mò ń rí yóò tẹ́ mi lọ́rùn. Kí ló dé, gómìnà Ṣèyí Mákindé? Àwa náà tó tàn, ó lè lówó, ó lè lọ́lá jù wá lọ. Àwa náà pé ebi ò pa wá, ìyà ò jẹ wá. Ẹ kí wá ló dé tó fẹ́ máa fìyà jẹ wá nílùú bàbá ńlá bàbá tiwa? Àwọn PDP dẹ̀ dìde, bàbá Aláàfin dìde pé ẹ dìbò fún Ṣèyí Mákindé. Wọ́n dìbò fún ẹ, ó wá wọlé tán, àwa ló wá fi ń pa lọ́yọ̀ọ́. Gbogbo nǹkan tó tọ́ sí wa, ẹ wá mú position ọmọ Ọ̀yọ́, position nínú ìlú wa, ẹ wá lọ gbé ọmọ Ìbàdàn, ẹ lọ gbọ́mọ sẹ́yìn, ẹ lọ gbọ́mọ àfijó, ẹ máa gbé wọn ṣo lórí tí ò ṣe pà lọ́mọ Ọ̀yọ́. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, má gọra yín o. Mi ní sọ ju yẹn lọ o. Mi ní kẹ́ pààyàn o, bọ̀ ẹ má gọra yín. Tó bá ti di pé ẹ kóra yín dìbà, Bíi 1,000, 2,000, tẹ́ ẹ lọ block school yẹn pé tí wọ́n bá fi ọmọ Ọ̀yọ́ ṣe olórí ní àwọn sped oríṣiríṣi aláyọ̀dé nǹkankan, tí wọ́n bá fi ọmọ Ọ̀yọ́ ṣe olórí, kò sẹ́ni tó máa wọnú bíi. Ẹni pé wọ́n á wá solution sí àwa ni. Ṣé ẹ lè ṣerú ẹ̀ fún wọn ní Ìlọrin? Ó jẹ́rìí Ìlọrin. Ah, ìlú yẹn, tó bá lè yàn respect ìlú láyé pé tá a bá yọ pé wọ́n ń jàjẹ̀ ẹ̀sìn tó ń jà Ìlọrin báò tó á lè wọn ò ní gbà wọn bí aláya governor náà dá. Mo tiẹ̀ jẹ́rìí governor wọn, governor wọn gangan fúnra rẹ̀ ò ní gbà kẹ́ mára àtàwa. That is the reason why tó yẹ kó yọ dá dúró. Ó ti tó, alùbàtà kì í dá ni bàbá. Ó ti tó. Governor Ṣèyí Mákindé, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Èwo ni wèrè? Kí ló dé wọ́n fẹ́ sọ wá dìdìdìrìn lọ́yọ̀ọ́? Nítorí àròbà kò ń ṣẹjọ́ yín, kò ń ṣẹjọ́ yín. Bàbá Aláàfin gan wà lára ẹni tó kọ̀ sí gbogbo kinní yìí. Àwọn ò gbọ́dọ̀ sọ pé àní sòótọ́ ọ̀rọ̀. Bàbá wa ló ti fà á, torí gbogbo ìgbà tó yẹ kí bàbá take action, wọn ò take action, torí pé bàbá ò mọ̀ pé ọlọ́jọ́ máa yá báyìí kíákíá. Ẹ wá wọlé tán. Orí power ní Ọ̀yọ́, gbogbo nǹkan tọ́lọ̀ máa fún yàn lọ́lọ́run fún ẹ. O tún ṣe lẹ́ẹ̀kejì lọ́yọ̀ọ́. Ọ̀yọ́ dìbò fún ẹ lálákọ̀ọ́kọ́, Ṣèyí Mákindé. Ọ̀yọ́ dìbò fún ẹ lẹ́lẹ́kejì, Ṣèyí Mákindé. Àǹtí mi Mọ̀ṣúra, mo sọ̀rọ̀ gan, ẹ ń láti bá Governor Ṣèyí Mákindé sọ̀rọ̀. Gbogbo ìwọ̀nba tẹ́yìn náà rí ṣe, táwa bá rí àwọn bíi mélòó, mẹ́rin, mẹ́ta, márùn, mẹ́fà tó bá lè dìde bí àǹtí Mọ̀ṣúra sùnmọ́nù yẹn, kò kọ èmi. Ẹlòmíì lè ní ẹ kò ṣe nǹkan kan pọ̀ yìí táwa ń rí, tá a dẹ̀ fẹ́ tí wa gbọ́ àrí. Tá a bá rí àwọn senator tó dìde bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú Ọ̀yọ́, irú nǹkan báyìí ò ní máa ṣẹlẹ̀. Wáyé tó yẹ pé ẹjọ́ tó lọ, so you guys just go there and sign and collect your monthly salary. Ẹ kàn gbowó, ẹ kàn fowó wa ṣèkọ́ tó wù yín, ẹ lábíṣe owó Ọ̀yọ́. So Ọ̀yọ́ ló wá di nǹkan tó yẹ pé gbogbo yín wá fi ń pa á. Ẹ wá sọ wá di dèdèrè lọ́yọ̀ọ́. No, àgbà mo ṣẹ̀ṣẹ̀ rí pé àwọn kan sọ pé ó dàbí ẹ pé ní ṣiṣẹ́ ṣe ń dìlé ọba Ọ̀yọ́ nìyẹn. Ẹ ṣe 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 ṣe, àwọn agbègbè Ọ̀yọ́ náà wọ́n tún gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Lọ́pẹ́lọpẹ́ tí mo ṣúra sùn mọ́nú àtàwọn kọ̀ọ̀kan adẹ̀jókòó. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ wà lókè òkun, tẹ́ ẹ bá wà lórí bí tẹ́ ẹ bá comment, wàhálà yín ni o. Tẹ́ ẹ bá rí kíní, tẹ́ ẹ bá ṣe, wàhálà yín ni. Àwa ń try. Èpè kọ ẹnu kọ́ Ọlọ́run nípa kádàrá mi dà, ìyà ò lè jẹ mí. Torí kò tó bá yẹ pé mo fẹ́ wò dáadáa ni pé à nítorí mo lówó lọ́dún tó wù mí mò ń jẹ, mọ́tò tó wù mí mò ń gùn, kò yẹ kémi sọ̀rọ̀ rárá. Èmi ò ń sọ máa lé o. You can keep quiet anywhere you are, but àwa gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò ń sọ máa lè. Àkílódé? Ó ti tó o, ó ti tó o. Gómìnà Ṣèyí Mákindé, ẹ̀tọ́ tó tọ́ mọ́ Ọ̀yọ́ ni kó o fún wa, kò kàn wá. Ìlú Ọ̀yọ́ ẹ̀ tún ṣe rárá. Àárín kọ̀kọ́ tẹ̀ tún ṣe. Àwọn ọmọ wa tọkọ̀ ṣẹ̀ tún gbérí tó tún kọ́ ṣe díẹ̀ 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 lọ́yọ̀ọ́ ló jẹ́ ká rí Ọ̀yọ́ rìn. Èyí iná kò sí, èyí omi direct kò sí. Kí ló ṣẹlẹ̀? Títì kò ṣe é rìn lẹ́yìn títì ẹyọ kan tó lọ báyìí tó lọ báyìí. Gbogbo títì kọ̀rọ̀ lébà ò lè gbé mọ́tò gbàbẹ̀. Kí ló dé? Gbogbo ẹ̀ House of Representatives wa lọ́wọ́ Ọ̀yọ́, why do you guys keep quiet? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Alùbàtà kì í dá ni o. Èmi ti sọ tèmi o. Gómìnà Ṣèyí Mákindé, ó ti tó gẹ́. Gbogbo position tẹ́ ń pín fún wọn ní Aláyàndé àti gbogbo school tó wà lọ́yọ̀ọ́, ẹ stop ẹ, kẹ́kọ̀ọ́ ọmọ Ọ̀yọ́ sí. Ẹ lọ fún wọn position nílùú wọn náà. Ṣé ẹ ń sọ fún mi pé position tẹ́ ń fún yẹn, àwọn ọmọ Ọ̀yọ́ ò dìbò tó jẹ́ PDP, wọn ò dìbò fún yín, tó dẹ̀ wà ní power láti wà ní position yẹn, wọn ò sí lọ́yọ̀ọ́ àbí? Eléyìí ò ṣe nǹkan tó dáa rárá. Gómìnà Ṣèyí Mákindé, kò ṣe nǹkan tó dáa. Tó bá dẹ̀ dójú, àmọ́ bá yín fà á débi tó dáa. Kò sí nǹkan tó lè ṣe fún wa. Being a governor mean anything. So nítorí pé ẹ fẹ́ ti wá lu ọdún ẹ̀kẹ́ lọ́dún 4 títí ẹ tó ń lò, kó ló parí, kó get out. So ẹ tún mú Ọ̀yọ́ ẹ filẹ̀ lẹ́yìn kẹjẹ ká pín kóníkálukú lọ́lù ẹ̀. Ṣẹ́rí Yorùbá Nation la ṣe ń pariwo tẹ́lẹ̀, a máa pariwo Ọ̀yọ́ sọ Ọ̀yọ́ síbàdàn, kóníkálukú lọ́lù ẹ̀. Ẹ jẹ́ ká dá dúró. Láti bíi 1952, according to báyìí sọ, a ní governor ní Ọ̀yọ́ town rí. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ̀ dákẹ́. A ní governor ní Ọ̀yọ́ town rí. Lọ́jọ́ tẹ́bi ti dáyé ní èjì wa yìí, táwọn náà kú bí ọdún mélòó táwọn wo 60, mi ì gbọ́ pé wọ́n ní wọ́n mú ọmọ Ọ̀yọ́ kó ṣe governor rí. Àwọn ọmọ Ọ̀yọ́ yìí dẹ̀ máa dìde fún yín, wọ́n máa dìbò fún yín tán. Ọ̀yọ́ ìgọ̀gọ̀ lẹ̀ ní rí. Kò sí kankan tá ẹ lè ṣe fún wa o. Gómìnà Ṣèyí Mákindé, you can't do nada to àwa. Àwa máa sọ̀rọ̀. I have my right. Mo dẹ̀ mọ ẹ̀tọ́ ìlàsùnmọ̀ tá a bá ti bú ẹ bọ̀. Nǹkan tá a fẹ́ lọ́yọ̀ọ́ ṣe fún wa ló bá tán. Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ nìran mi. Ìwọ tó o bá jẹ́ ojúlówó ọmọ Ọ̀yọ́ Aláàfin tó.
Tó o bá rí fídíò yìí, tó o bá ṣe ẹ̀, olórí ọmọ àlè ni ẹ́. Gẹ́gẹ́ bí mo sọ, Governor Ṣèyí Mákindé, ẹ bá wa wá solution sí ọ̀rọ̀ yẹn kó tó late, nítorí pé gbogbo tẹ́ ẹ ṣe yìí, ẹ máa fi kó bọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú míì lọ́yọ̀ọ́. Ọ̀yọ́ ti fààyè ìgbàkúgbà ti fi gbà yín lọ́yọ̀ọ́ town. Àwa là ń jẹ́ orúkọ tó, àwa la gbé Ọ̀yọ́ Aláàfin, àwa la gbé sórí, àwa tá a gbé Ọ̀yọ́ tó yẹ pé wọn Ìbàdàn yìí, Ìbàdàn náà kọ́ bẹ́ẹ̀. Àwa la ní Ọ̀yọ́, Ọ̀yọ́ àwa la ní. Orúkọ tẹ́ ẹ gbé sórí, tẹ́ ẹ gbé sórí pé Ọ̀yọ́ State under federal government of Ọ̀yọ́ State yẹn, ẹ jẹ́ kí ipa kankan yọ lọ́yọ̀ọ́. Governor Ṣèyí Mákindé, ó ti tó o, ó ti tó gẹ́ báyìí. Alùbàtà kì í darin. Ẹ ṣí ẹ̀tọ́ ipò position ọmọwọ́ òríṣẹ́ wọn ń lọ sóko, àádúkàwé wọn di àgbẹ̀ òjijì. Ẹ wá kó gbọ́n ọmọ wa ẹni kọ́ máa ṣọmọ ọ̀dọ̀ nínú ìlú bàbá wọn. Ẹ wá lọ kọ́ àwọn wèrè kan wá kọ́ máa ṣe olórí wọn. Ẹ kọ́ àwọn wèrè wá sílùú tiwa kọ́ máa ṣe olórí fún wa. A ní gbarú ẹ o, ó ti tó gẹ́. Ṣèyí Mákindé, lọ fún wa lọ́ba, ọba ni kò fún wa, kó jẹ́ ká gbàgbé ẹ̀ fún wa. Tó bá fún wa lọ́ba, a máa mọ ibi tá a wà. Aláàfin wa lè kọ lẹ́tà direct sí president lókè. Kí ló ń ṣẹlẹ̀ gangan?